QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ kú dédé àsìkò yìí o. Ṣé àlàáfíà látúbà yín gẹ́bí ṣe wa? Ẹ ti mọ̀ pé àdéhùn tí a máa ń ṣe fún yín òun náà ni pé bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, bí gbogbo ẹ̀ bá ṣe rí, àní jẹ́ kí tí yín ó di gbogbo ènìyàn láǹfààní àti jẹ́ pé bó bá ṣe ń jáde náà lẹ́sìn máa gbọ́. Ọ̀rọ̀ eléyìí tá a gbé wá yìí kò ṣe é lórí ọ̀rọ̀ Genesis Global àti Macaroni. Ṣùgbọ́n kó tó di pé a wọnú ọ̀rọ̀ yìí lọ, a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ kú etí gbọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ ó di. Ojú tẹ́ dẹ̀ fi ń wò wá náà, Ọlọ́run ò ní jẹ́ kó fọ́. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ QH TV Accra, ibẹ̀ náà ni a wà. Ṣùgbọ́n kẹ́ ẹ wá má gbàgbé, gbogbo ẹ̀yin yẹn wa tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ rédíò wa gangan gangan gangan, ẹ̀yin ẹ ṣáà lọ sórí Play Store yín. Fún ẹ̀yin tẹ́ ẹ l'Android, ẹ lọ sórí Play Store kẹ́ ẹ download QH Radio. Ẹ lè máa gbọ́ music, ẹ gbọ́ àwọn ètò míì tá a bá ń ṣe, ẹ máa gbọ́ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń lo iPhone, ẹ̀yin ẹ lọ sórí Apple Store, ẹ lọ download QH Radio. Tẹlifíṣàn wa lẹ̀ ń wò yìí lórí YouTube yìí, ṣùgbọ́n rédíò wa gangan ó wà lórí app, ibi tẹ́ ti máa gbádùn àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan àtàwọn ètò míì tá à ń ṣe. Ẹ ṣeun. Ìyẹn kọ́ dàbí ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún yín. Àmọ́ kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín sì ni pé wọ́n ní tó bá kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì. Àwọn ìgbìmọ̀ tí àjọ mọ́ tẹ̀ sọ̀rọ̀, tí ọ̀rọ̀ bá ti di pé ó fẹ́ rújú tán gbòòrò, tá a rí pé ìgboro ayé ó ti fẹ́ di nǹkan tí àwọn èèyàn ti fẹ́ máa jiyàn, àwa náà gbé wá sọ́dọ̀ wa ń bí, á dìbéètì lórí ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, ṣé ẹ mọ̀ pé ibi tí Quadri Hamzat bá kọjú sí, ayé bọ̀bọ̀ lè má kọjú bẹ́ẹ̀. DJ Babs lè gbégbá ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n gbé àwọn ìgbìmọ̀ tẹ̀kótó mi, ẹ jẹ́ n gbé ẹ wọlé. Ẹ tó látàpọ̀ ọ̀dọ̀ yín, DJ, ẹ kọ́kọ́ kí àwọn èèyàn, ẹ kí àwọn aráalé.
Mo kí gbogbo olùgbọ́ wa, mo kí gbogbo olùfẹ́ràn, gbogbo àwọn olùfẹ́ràn QHTV, QH Radio pátápátá. Mo kí gbogbo yín pé ẹ ṣé o, ẹ ṣé tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, ẹ ṣé gan-an ni.
Tó ẹ dákọ̀ àbí?
Ẹ orúkọ mi ò fi Orúkọ tèmi gan ò yí pa, orúkọ tèmi náà ò yí padà gẹ́gẹ́ bí gbogbo yín ti ṣe mọ̀ mí.
Ẹ ṣe kú dákọ̀ tèmi fún ọ.
Balógun ọmọ Babájídé lórúkọ tèmi, aka DJ
DJ Babs J.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wo lálá gbé wá rọ̀lẹ́ ìtẹ́bà tẹ́ bá gbàgbé? Ọ̀rọ̀ wo la gbé wá dédé àsìkò yìí?
Ní dédé àsìkò yìí, ọ̀rọ̀ tá a gbé wá fún yín ni ọ̀rọ̀ tó ń lọ lórí Genesis Global
àti Mr Macaroni.
Mr Macaroni.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Ayé kan nìyẹn jàre.
Ayé kan, global kan, ayé kan ló wà. Ẹ kí àwọn aráalé kẹ́lẹ́.
A kí gbogbo etí tó ń gbọ́ pátápátá, gbogbo ojú tó wọ̀ wá pé a tún ti gbé ìṣe yìí ìṣèwádé, ọ̀rọ̀ tó ń lọ, kájọ túpẹ̀pẹ́ ọ̀rọ̀ sílẹ̀, kájọ yànnà náà wò nípa ọ̀rọ̀ Genesis Global àti Macaroni tó ń jà fọ̀nrànfọ̀nràn lọ́wọ́.
Káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́ ìgbà oṣù tá a bá bá lára eégún.
Ṣé ká tó kà bẹ́ẹ̀ ni?
Tẹ́gùn ni.
Àní kákàyé ní fèrèfé pé ayé bọ̀bọ̀, ayé kan, global kan.
Ìdílé eégún làwọn.
Ẹ DJ Bakẹ́nu yín máa wà ní apá bíjú bẹ̀yẹn.
Torí ta bá ní pé aṣọ tá a bá bá lórí egungun, ẹ̀rù abẹ́ lómi pé egungun ló fẹ́ sọ̀rọ̀ báyìí o.
Wọ́n á dẹ̀ ti mọ̀ pé irú DJ Babs yóò wá sọ fún yín pé kégungun tó wá bí kíá.
Kíáfù, bẹ́ẹ̀ ni, ibi tí mo mọ́rọ̀ lọ Na express you dey go ni.
Na express you dey go.
Ọ̀kan má gbàgbé pé egungun tèmi ń lo perfume.
Ok, ó máa ń lo perfume.
Ó ń lo perfume.
Ẹ̀yìn, Ẹ̀yin ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé àlèmọ́ tẹ̀ sọ̀rọ̀, tá a bá ti rí ọ̀rọ̀ tó ń lọ nígboro ayé, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àlèmọ́ tẹ̀, a bá ti gbọ́, á gbé wá sílé agodo wa ń bí pé ẹja dìbẹ́tì lórí kínní. Genesis Global, ìránṣẹ́ Ọlọ́run wòlíì Ọládélé, a rí pé nínú wàásù kan tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn nígbà tí wọ́n tẹnu bọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣi. Wọ́n sọ débi pé ọmọ àlè Yorùbá nìkan ni yóò sọ pé òun máa dìbò fẹ́ lómi. Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ tán o, gẹ́gẹ́ bí ojú tí wòlíì fi wò ó, tí Prophet Israel Ọládélé Genesis Global fi wò ó, bẹ́ẹ̀ làwọn ṣe sọ yẹn. Ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ yẹn tán, ọ̀pọ̀lọpọ̀ yẹn attack wọn, especially Mr Macaroni jáde tán o, ó jáde tán fún Genesis Global. Ẹ jẹ́ kí n fi kíní kékeré kan hàn yín so that á jẹ́ pé ó rí ọ̀rọ̀ yẹn gangan, ibẹ̀ lẹ ti máa mú ọ̀rọ̀ yẹn sọ. Mo kàn fẹ́ yọ kan hàn yín nù.
Dúró tira wọn pa ni.
Ẹ máa gbọ́ o.
Táwùsá bá dúró tira wọn, kọ́ máa dúró tira wọn pa ni.
Pastor stands by
Bí ò tiẹ̀ mọ̀ ṣe ẹ tiẹ̀ fún ní chance yẹn wò.
Give him the chance to do.
Come. I've been using Yoruba, you are confused. I want to preach. Who are you voting for? Who you want to vote for? Obi? Malo. Come. You know what? You know what I just did? God bless you.
Amen.
God will bless you.
Amen.
You know what I just did? Ọmọ Yíbò ni. Wọn kì í dára wọn.
They don't betray themselves.
Come here. Give me your account tomorrow morning. Mo kàn fẹ́ fa kankan yọ fẹ́ yí Yorùbá ọ̀dàlẹ̀ ni.
I want to make a point.
Ọmọ Yíbò kan di ojú kú. Ọmọ Yíbò wọn lọ́ máa dúró sí.
Tó ẹ̀yin ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé, ẹ rí i pé fọ́nrán díẹ̀ tí mo fi hàn yín yẹn, mo sì máa play mi sí o. Prophet Israel Ọládélé Genesis Global, lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n ń ṣe wàásù, wọ́n sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n lọ́ máa lé Yorùbá ni ó sọ pé òun ò ní dìbò fún Tinubu, bó tiẹ̀ jẹ́ pé àwọn oní Yorùbá Nation agitators àwọn sì wà ń bẹ̀ digbí tí wọ́n ní no going back náà làwọn sì wà. Prophet Israel Ọládélé wá sọ pé kò sí bó ṣe lè burú kó burú tó o, wọ́n ní gbogbo ohun tí Tinubu bá ṣe, Tinubu ló yẹ káwọn yẹn dìbò fún. Ok, ló wá fa bí wọ́n ṣe pé ọmọ Yíbò tí wọ́n pè jáde ń sìn pé ta ló fẹ́ dìbò fún, ó ní Òbí ni. Inú wọn dùn, wọ́n ní nítorí pé kò disappoint ìran ẹ̀ làwọn ṣe ní kó fáwọn lákàá nọ́mbà. Tó ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòyè ọ̀dọ̀ Ayébọ̀bọ̀. Ojú wo, ká tó lọ sórí ọ̀rọ̀ tí Macaroni sọ sí Prophet Israel Ọládélé, ojú wo lẹ fi wo decision Genesis lórí pé ọmọ àlè ni ó sọ pé òun ò dìbò fún, ọmọ àlè Yorùbá ni ó lóun ò dìbò fún Tinubu? Ojú wo lẹ fi wo ìyẹn? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí olóòtú àti gbogbo àwọn tí wọ́n ń wò wá. Mi ò ní kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí Genesis tó ti mú un wípé ọmọ ẹni ìṣèlú bẹ̀rẹ̀ ká fìdí ká filẹ̀kẹ́ sí ìdí ọmọ ẹlòmíì, wípé ẹ̀rẹ̀ sọ níwájú pé ibi tó bá kọ sí ẹnìkan
yọ kọ sẹ́yìn sẹ́lómi ni.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látẹ̀yìn wá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ayé àwọn bàbá wa Awólọ́wọ̀. Ní ayé àwọn bàbá wa Awólọ́wọ̀, tá a bá ka àwọn history gbà yẹn, wọ́n sọ débi pé Yorùbá wọ́n dá Awólọ́wọ̀, Yorùbá ara wa á dá bàbá wa Awólọ́wọ̀. Nígbà tó tún wá di ìgbà olóògbé MKO Abiola, wọ́n sọ débẹ̀ náà pé Yorùbá
Ẹ máa sọ Bẹ́ẹ̀ ni.
wọ́n sọ débẹ̀ pé Yorùbá wọ́n da MKO
Kódà gan, inú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní bíi 30 years síra wọn.
Síra wọn.
30 years. Wọ́n ní tí bàbá Awólọ́wọ̀ ṣẹlẹ̀ bóyá ṣé 19 ẹjọ́.
Àwa tiẹ̀ ṣe kéré gbà, ṣùgbọ́n.
Tá a bá yọ 93 láti 93, tá a bá kà padà sẹ́yìn mbọ̀, 93, 83, 73, 63.
63.
Ẹ̀hẹ̀n, ó dà pé 63 ní ti bàbá Awólọ́wọ̀ ṣẹlẹ̀.
Bàbá Awólọ́wọ̀ ṣẹlẹ̀.
Ìgbà tó wá di 1993 tí wọ́n dìbò general election ti MKO Abiola, Wọ́n ní the same thing tó ṣẹlẹ̀ lóòótọ́.
MKO Abiola.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Àwọn Yorùbá wọ́n da bàbá olóògbé MKO Abiola. Nígbà tó tún wá yá nìsín, a sọ gbogbo àti àwọn Haúsá wà ń bẹ̀, a ní Yorùbá la fẹ́, Yorùbá la fẹ́. Ọlọ́run wá bá wa ṣe nìsín, Tinubu ó jáde Fún ipò presidency, bẹ́ẹ̀ mi ṣe rò ní pé ibi tí Genesis Global tó ti mọ́rọ̀ ẹ̀bọ̀ látẹ̀yìn nìyẹn wípé Yorùbá ọ̀dàlẹ̀ ni wá. Kìí ṣe pé ọ̀rọ̀ ìsìn ní Genesis Global mú jáde pé Yorùbá ọ̀dàlẹ̀ ni wá, ọ̀rọ̀ àtẹ̀yìnwá ni wípé àwa Yorùbá, kí ló dé tá à ń dalẹ̀ ara wa? Èyí tó mú jáde tó ní pé àwọn ọmọ Ìgbò wọ́n ń support ara wọn, orin tó mú jáde, torí pé èyí tó rí mú jáde ni pé tá a bá wò látẹ̀yìnwá, àwọn Ìgbò wọ́n yára wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà pé àwọn iṣẹ́ ọmọ Nàìjíríà mọ́ o, ipe Biafra làwọn ní ìsìn. Gbogbo bí tẹ́ bá dé, wọn á ní Biafra làwọn, àwọn èṣe Nàìjíríà mọ́. Tó fi dé ìlú tá a wà yìí, wọ́n á ní Biafra làwọn, àwọn èṣe Yorùbá mọ́. Ṣùgbọ́n nígbà tí Peter Obi wá jáde ní Labour Party tó jọmọ Ìgbò, ìgbà yẹn wọ́n á ń padà pé àwọn fẹ́ wá dìbò fún Peter Obi pé Nàìjíríà làwọn.
Ọ̀rọ̀ Biafra wa lọ sílẹ̀ díẹ̀.
Ọ̀rọ̀ Biafra kò lọ sílẹ̀ àdé Aláàjì, ó lọlẹ̀ pátápátá ni.
Ó lọ pátápátá.
Tá bá sọ pé ó lulẹ̀ pátápátá, bọ́rọ̀ Biafra ṣe rí nìyẹn nísìn, tó fi di pé ẹni tó jẹ́ leader Biafra wọn gan, wọn ti ẹ̀ rí tiẹ̀ rò wẹ́ pé àwọn tiẹ̀ fẹ́ gbọ́n ibi tọ́rọ̀ ẹ̀ ń Ibi tó dé, ṣùgbọ́n ọ̀rọ̀ wọ́n á sọ Obedient, pé obedient làwọn.
Ibi tọ́rọ̀ ẹ̀ ń lọ. Wọ́n wá sọ gbogbo ẹ̀ di obedient.
Tó fi délùú tá a wà wọ́n á ní obedient làwọn. So èyí tí mo fẹ́, èyí tí ọ̀rọ̀ Genesis Global tó mú jáde ni pé èyí tó fi wá mọ́ àwọn Ìgbò tí wọ́n sọ̀rọ̀ Biafra mọ́, tó jẹ́ pé Peter Obi ni wọ́n ń tẹ̀lé, kí ló wá mọ́ àwa Yorùbá táwa sọ pé ẹni tó jẹ́ràn ti wa, àwa sọ pé arúgbó ni? Ṣùgbọ́n ká má ṣe gbàgbé pé ńgbà tí bàbá Bọ́lá Tinubu rù fún 8 years, kò fi tẹlẹ́yàmẹ̀yà ṣe o.
Kò fi ṣe.
Kò fi ṣe. Ìran Ìgbò mẹ́ta ló wà ní house, ló wà nínú administration bàbá Bọ́lá Tinubu fún 8 years tó fi ṣe ìjọba. Káwá bí ara wa léèrè pé níran àwọn Ìgbò ní East, ọmọ Yorùbá mélòó ló wà ní ipò rí? So tó bá mú global tó fi ń sọ wípé ẹ ipa wa Yorùbá ọ̀dàlẹ̀ ni wá, pé ó yẹ ká support ara wa ni, kì í ṣe torí tí ó jẹ, torí tí ó jẹ lọ́jọ́ kú ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀, òjíṣẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ká má ṣe gbàgbé o, ká ní pé ìjọ tó sọ̀rọ̀ yẹn, ká ní pé ó jáde tó sọ pé Peter Obi lòun ó dìbò fún, inú gbogbo inú àwa kan dùn pé ìránṣẹ́ Ọlọ́run gidi ni. Bẹ́ẹ̀ àwọn tó jẹ́ àwọn tó jẹ́ ti Bọ́lá Tinubu náà, wọ́n tún èèyàn burúkú ni.
Àwọn tí ọba tó nífẹ̀ẹ́ Peter Obi náà Wọ́n sọ pé èèyàn burúkú ni.
So ibi tọ́rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ń lọ, ẹni tó bá jáde pé ẹni báyìí lòun fẹ́ dìbò fún, ẹ má jẹ́ ká mú lọ́tà, ẹ má jẹ́ ká mú ní olódì.
Àmọ́ ayébọ̀bọ̀ tí mo fẹ́ béèrè pọ̀ ọ̀rọ̀ Genesis Global àti ọ̀rọ̀ Tinubu yẹn ni pé wọ́n ní ìdí tí Macaroni fi takú Genesis Global ni pé wọ́n ní Macaroni sọ pé ṣé Genesis ò rí pé Tinubu ló wà nídìí bọ́n ṣe lọ attack àwọn tó ń ṣèwọ́de ní Lẹ́kí jò ní ni.
Ǹjẹ́ ṣé bàbá Tinubu wà ní gọ́ọ̀mẹ̀ntì ni?
Èyí tí bàbá Tinubu náà sọ ń gbà yẹn nìyẹn.
Post wo ni bàbá Tinubu dìmú látìgbà tí bàbá Tinubu ti fi gọ́ọ̀mẹ̀ntì sílẹ̀ as governor? Ṣé bàbá Tinubu di mínísítà mú ni, àbó di minister of defence mú tí yóò fi order police kọ́ lọ lé àwọn youth dànù?
Àmọ́ kí ló wá fà á? Kí lè wá rò pó fà á tó fi jẹ́ pé because ariwo Tinubu, Tinubu, Tinubu làwọn èèyàn ń pa lórí ọ̀rọ̀ EndSARS ìgbà yẹn ní Lẹ́kì yẹn?
Ẹ ṣeun olóòtú. Ẹni tí Ọlọ́run bá ti kẹ́, tó ti fi òkìkí kẹ́, Ọlọ́run ti fi kẹ́ ni.
Mo ń fura, ṣé èsì pé tí ń gbowó lọ Tinubu báyìí?
Mi ò rí Tinubu rí o.
Ẹ rí rí.
Orí TV láti máa ń rí Tinubu.
Ọ̀rọ̀ yìí ń jọ bí abẹ́ tí ń gbowó lọ.
Tó bá di pé ká deliberate ọ̀rọ̀, a máa deliberate ọ̀rọ̀. Ó lè dọ́là alájì tó ìka ló máa sọ bí tá a máa tẹ̀ka sí. Ó lè dọ́là kó jẹ́ pé Peter Obi náà máa tẹ̀ka sí. Ó lè dọ́là kó jẹ́ pé Tinubu máa tẹ̀ka sí. Gbogbo ariwo tí gbogbo wa ń pa.
Ọ̀rọ̀ tí Yorùbá Nation náà wà ń bẹ́ẹ̀ bóyá náà wà ń bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Ìka wa, àtẹ́lẹ̀dá wa nìka tá à ń tẹ̀.
Ṣé ẹ mọ̀ gbọ́dọ̀ tí Yorùbá Nation náà wà ń bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan?
Òun náà dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ rí i pé gbogbo ẹ ti fẹ́ di bíi mẹ́rin báyìí.
Mẹ́rin.
Peter Obi ń fa tiẹ̀.
Peter Obi fa tiẹ̀.
Tinubu fa tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àtìkù ń fa tiẹ̀.
Àtìkù ń fa tiẹ̀ o.
Yorùbá Nation náà sọ pé No going back ni pé now, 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 now.
No going back.
Ẹ̀yìn kí ayé bọ̀bọ̀ lè sinmi díẹ̀. DJ Babjé.
Alhaji.
Ọ̀rọ̀ rẹ o.
Olóòtú.
Ọ̀rọ̀ rẹ o.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Nǹkan tí Genesis Global sọ, kí lè rí sí láti jẹ́ pé gbogbo ọlọ́mọ àlè Yorùbá ni ò ní dìbò fún Tinubu? Wọ́n nígbà táwọn èèyàn sọmọ àlè, àwọn òṣìṣẹ́ á ní dìbò fún Tinubu ń ta wọn. Àwọn oní Yorùbá Nation tiẹ̀ fara kí pé ah, Genesis, ṣé ẹ mọ̀ pé Yorùbá Nation one time prophet tiẹ̀ wo bẹ̀yẹ, wọ́n náà sọ pé àwọn gbọ́dọ̀ pé ọmọ àlè nìkan ni ó sọ pé òun ní dìbò fún Tinubu.
Ẹ ṣe, olóòtú. Èmi ò ibi tí bí prophet bó ṣe gbé ọ̀rọ̀ yẹn, ó máa rí bákan lára àwọn ọmọ Yorùbá mi.
Lóòótọ́, Tinubu tó ń bọ̀, Yorùbá ni lóòótọ́, àmọ́ Yorùbá Nation tó fẹ́ gbà náà, ṣé kìí ṣe fún Yorùbá náà ni? Ojú tèmi fi rí lápá kan nìyẹn.
Ìyẹn ojú tẹ̀yìn fi wò nìyẹn.
Wo nìyẹn, ẹ̀hẹ́. Nítorí wọ́n sọ pé ọmọ àlè Yorùbá ni ò ní dìbò fún Tinubu, but Yorùbá Nation náà tá à ń jà fún, ṣé kìí ṣe fún Yorùbá?
Àwọn olóṣèlú ò wá fojú yẹn wò ó
Wọn wá fojú ìyẹn wò ó. N tí prophet sọ mi ní wọn right, opinion tí wọn nìyẹn, àmọ́ bàbá ti dàgbà.
Bàbá ìwónú wọn.
Bàbá Tinubu ti dàgbà.
Ayé bọ̀bọ̀, ẹ máa nóòtì àwọn pọ́ìntì o.
Wọ́n ní daddy wa ti dàgbà.
Bàbá ti dàgbà pé ojú tẹ̀yìn fi wò yẹn.
Kí ló dé Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin rí i pé bàbá ti dàgbà.
Bàbá ti dàgbà, ara ti dára àgbà.
Àmọ́ gbogbo àwọn tí
tó bá wá jẹ́ wípé wọ́n jáde ibi ẹ lè Yorùbá ní a lè fi tipá mẹ́ṣin dódò, a lè fi tipá fún lómi mu. Ibi tó bá wù mí ni máa dìbò mi sí. Ẹ lè fi tipá sọ pé torí pé Yorùbá ni mí, dandan dandan ẹni tí ó wù mí ní kí n lọ dìbò fún. Mi ò mọ̀ bí àǹkan tí mò ń sọ yẹn.
Ó yé mi, mo rí pé gbogbo ẹ ti fẹ́ di gẹ̀gẹ́ ni.
Nítorí tẹ́ bá sọ wípé
Ayé bọ̀bọ̀, ẹ ti ẹ ń wo DJ Babs ni.
Mo nóòtì ibi tí màá gbà wọlé ni.
Torí tẹ́ bá sọ wípé ok, torí pé Yorùbá ni, ẹ Yorùbá ni, ẹ jẹ́ ká dìbò fún, ẹ jẹ́ ká ṣe kinní kan, ká fọwọ́ tì lẹ́yìn, kí ló dé tó jẹ́ wípé ẹ fẹ́ ẹ ń fọwọ́ bo ohun tí ò yẹ ká fọwọ́ bò torí kó ti jẹ́ Yorùbá? Tó bá jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí Ayébọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan, wọ́n ní Tinubu ò ṣe ẹlẹ́yàmẹ̀yà bọ̀, kí ló wá dé tó jẹ́ pé èmi Yorùbá mo fẹ́ dìbò fún Yíbò, ẹgbà ẹlẹ́mọ̀ pé mo fẹ́ ṣe ẹlẹ́yàmẹ̀yà?
Ok, mo ń gbádùn yín dáadáa, mo ń gbádùn yín.
Ṣẹlẹ́yàmẹ̀yà kọ́ lẹ́yìn náà ṣe pé kí n má dìbò fún Yíbò, bọ̀ kí n dìbò fún Yorùbá dandan dandan, Yorùbá tí mo mọ̀ wípé kò tẹ́ mi lọ́rùn? Ẹ lè fi tipá ní pé kí n dìbò fún ẹni tí ò bá tẹ́ mi lọ́rùn.
Pé ká fi yín wẹ́sìn, wọ́n lè fi tipá mú ẹ̀sìn lódò ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wà ń bí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o, wípé ẹlẹ́yàmẹ̀yà, ojú yẹn lẹ fi wò ó.
Bẹ́ẹ̀ ni.
Pé tí ó bá sí ẹlẹ́yàmẹ̀yà, ṣé pé tẹ́ ń sọ ni pé kò yẹ kí Genesis Global sọ pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ dìbò fún Tinubu?
Dìbò fún Yorùbá dandan dandan.
Ayé bọ̀bọ̀, ẹ sáré fèsì sáàrin o. Mo fẹ́ kẹ́ ẹ fèsì sáàrin o.
Èsì tí màá fi sí nǹkan tí DJ Babs sọ, màá kọ́kọ́ fèsì síbi audio tẹ play lẹ́ẹ̀kan nípa Genesis Global tó sọ fún ọmọ Ìgbò kan tó ní, "I know you don't understand what I'm saying since," tó pè jáde pé ta ló máa vote fún. Ọmọ Ìgbò dẹ̀ sọ wípé Peter Obi ló máa vote fún. Ibẹ̀ ní Genesis ó ti ń fa nǹkan kan jáde pé káwọn èèyàn gbọ́ o, pé ọmọ Ìgbò ó dìde pé Peter Obi ló máa vote fún, nítorí pé wọn ò ní fi ọmọ tí wọ́n sílẹ̀ kán lọ dìbò fọmọ Yorùbá. Ihun tí ó ń play fún wa níbẹ̀ yẹn tó fi ń yé wa ní pé ẹ jẹ́ káwa náà tá a jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ó ti fi hàn wípé àwọn tí wọ́n dalẹ̀ bàbá wa Awólọ́wọ̀, àwọn tó ń dalẹ̀ bàbá wa olóògbé MKO Abiola, àwọn ọ̀dàlẹ̀ náà sì wà láyé báyìí o. Inú mi dùn pé DJ Babs sọ pé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀dàlẹ̀ náà sì wà láyé báyìí tá sì fẹ́ dalẹ̀
Tinubu.
Bàbá wa Bọ́lá Tinubu.
Ok, èmi wá ní ìbéèrè èmi ní ìbéèrè kan fún yín láàrin yẹn, ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ní Bọ́lá Tinubu.
Àwọn wo ni wọ́n dalẹ̀ yẹn tọ́dẹ̀ sì wà dé sí?
Tọ́jà àwọn ọ̀dàlẹ̀.
Tọ́jà wọn ọ̀dàlẹ̀. Àmọ́ kẹ́tọ́ tí wàá dáhùn ìbéèrè yẹn, ṣe fẹ́ sọ fún mi pé kò sí ọmọ Ìgbò kankan tó jẹ́ pé òun náà máa dìbò fún Tinubu ni? Ọmọ Ìgbò tó jẹ́ pé òun náà believe nínú Peter Obi, kò believe nínú Peter Obi, ó wà tó náà dẹ̀ máa dìbò fún Tinubu.
Òun náà wà. Ẹ ṣùgbọ́n
Gbogbo àlàwà lórí social media, ẹni tó bá ti post Bọ́lá Tinubu báyìí, èèyàn burúkú ni.
Èèyàn burúkú ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yorùbá tó bá ti post Bọ́lá Ahmed Tinubu as president, wọ́n á rí pé ọmọ èèyàn burúkú ni.
Ọmọ àlè àwọn èèyàn máa rí bí ọmọ àlè Yorùbá. Torí pé ṣe ká bọ̀ pàrọ̀ ẹwẹ́.
Ṣùgbọ́n ọmọ Ìgbò, ẹ jẹ́ kí n mú eléyìí jáde, example jáde.
Gbogbo àwọn olórin hip hop tó jẹ́ ọmọ Ìgbò, àwọn olórin hip hop tó jẹ́ ọmọ Ìgbò, gbogbo wọn pátá ni wọ́n support Peter Obi.
Tí wọ́n jẹ́ ọmọ Ìgbò.
Kò sí kankan nínú wa tó sọ̀rọ̀ jáde pé kí ló dé tí wọ́n support Peter Obi. Ṣùgbọ́n àwọn eléré tíátà wa lásán tó jẹ́ actor àti actress tó bá support Bọ́lá Tinubu báyìí, wọ́n alálàtẹnujẹ ni wọ́n, ebi ń pa wọ́n. Wọ́n á lébi ń pa wọ́n.
Ah, kágo kàgò kàgò, ọ̀rọ̀ yìí bó ló fẹ́ já sí báyìí? Torí pé ibi tọ́rọ̀ ìdé dúró yìí, Peter Obi yẹn bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, kíní ọ̀hún ọmọ fẹ́ máa dàbíi pé ẹ̀fọ́ fẹ́ máa já bàálù.
Èyí tó máwọn èèyàn tẹ̀lé Peter Obi kò ní kankan méjì, nítorí pé wọ́n sọ pé ẹ Tinubu òun ló lé àwọn youth kúrò ní Lẹ́kì nígbà tó ń ṣe protest, torí àwọn ò ní dìbò fún. Kò sí nǹkan kan míì.
Ó dà ẹ̀yìn.
Tá bá ń sọ̀rọ̀ quality ní Anambra State àti Lagos State tí àwọn méjèèjì ṣe, Anambra State kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Lagos State.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Tí Anambra State bá lè dúró lẹ́gbẹ̀ẹ́ Lagos State, àwọn ọmọ bò ní mọ̀ sákòlò Anambra mọ̀ bọ̀ lẹ́kọ̀ọ́ wá ṣe business.
Àmọ́ ẹ ti mọ̀ wípé Igbo like travelling, ẹ má jẹ́ ká fi yẹn joy.
Tí Igbo bá ń travel tí Igbo bá ń travel
Bí Igbo máa ń drive, wọ́n máa ń like travelling, kọ́ kúrò níbi táwọn níbi ìlú wọn, kọ́ lọ ṣe òwò
Tí Igbo
Òwò níbòmíì.
nílùú míì.
Ẹ kẹ́ kúrò l'Anambra ká lọ sódìta. Ó ṣe jẹ́ pé kò náà sáré bọ̀ tí nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kúrò ńbẹ̀, ó tún yẹn ẹlòmíì síbẹ̀, ẹ Fáṣọlá. Fáṣọlá tí ó bá tún àwọn tó yẹ síbẹ̀, tí wọ́n bá tún Èkó ṣe, àwọn mẹ́bò ní mọ́ sáwá sẹ́kọ̀ọ́ wá ṣe business lẹ́kọ̀ọ́. Ìgbà tí Fáṣọlá tún kúrò ńbẹ̀, òun náà ló tún mú ẹlòmíì síbẹ̀, ó tún fi Ambode síbẹ̀. Tí wọ́n bá tún Èkó ṣe, àwọn mẹ́bò ní mọ́ sẹ́kọ̀ọ́ wá máa ra lé lẹ́kọ̀ọ́ wá jókòó lẹ́kọ̀ọ́.
Tinubu ntí táwọn youth fi sọ
Ìgbà tí Obi tó tún Anambra ṣe, kí ló dé tí wọ́n jókòó sí Anambra?
Ní táwọn youth Yorùbá tí wọn táwọn youth Yorùbá, táwọn ẹlòmíì, táwọn Yorùbá mi ò ṣe fara mọ́ Tinubu ni pé Tinubu is a dictator, àná àdẹ fẹ́ ẹni tó máa dictate fún wa mọ́.
Ṣé pé tó jẹ́ pé a fẹ́ máa dàbí godfather?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn dàbí godfatherism yẹn, ayé bọ̀bọ̀ ojú rẹ̀ fi wò pé kí èèyàn kan jẹ́ pé bàbá sálẹ̀.
Is a dictator tó yẹ pé ó máa like láti dictate. Kí ló yẹ tó fi yọ Ambode kúrò ń bẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ pé Èkó?
Ṣé Ambode Ambode ẹyọ kan péré ló ṣe, kí ló dé tí wọ́n fi fún ní àsíá pé kó lọ fẹ́lẹ̀ kejì?
Nǹkan tá a ti gbọ́ ni wọ́n láwọn ọ̀rọ̀ kan ṣe láàrin wọn àti bàbá.
Kí ni nǹkan tí ò bá ṣẹlẹ̀?
Ìgbà tí wọ́n
Kí ni tí ò bá ṣẹlẹ̀? Alhaji?
Olótù, ẹ jẹ́ kí n béèrè question kan. Ìgbà tí Ambode kúrò ńbẹ̀, ṣé wọ́n sack ẹ̀ kúrò ńbẹ̀?
Ẹ bí ìgbà tí wọ́n sack ẹ̀ náà lálẹ́ Wọ́n Wọ́n ní ọ̀sẹ̀ wọ́n lòun àti bàbá ní issue.
Wọ́n sack ẹ̀ ní, wọ́n fún ticket, wọ́n ní kò lọ ní. Issue.
Ṣé wọ́n lọ primary election àbí wọ́n lọ primary election?
Wọ́n lọ. Bàbá fàyọ̀ jáde.
Ẹ irọ́, wọ́n lọ primary bẹ̀tẹ̀.
Mo fẹ́ jẹ́ kó
Òun ò Òun ò
Wọ́n lọ.
Mo fẹ́ jẹ́ kó dà pé ṣé Ambode lọ sí primary election àbí kò lọ?
jáde. Òun ò jáde. Ambode ò lọ primary.
Irọ́.
Wọn ò jáde fún wọn.
Ṣe rí n tó ṣẹlẹ̀ ni pé ó lọ primary, ẹ máa gbọ́, ṣùgbọ́n ṣe é pé primary tí bàbá bá fẹ́ kó ṣẹlẹ̀ ni yóò ṣẹlẹ̀.
Thank you.
Question tí mo fẹ́ jẹ́ kó dá mi lónà nìyẹn.
Ó lọ primary.
Wọ́n sack ẹ̀ pé kókó mọ̀ lo.
Ṣùgbọ́n indirectly náà, bí ìgbà tó pààyàn sáyé ni wọ́n máa ń pààyàn sáyé ńgbà míì, torí pé gbogbo ìgbà yẹn mo rántí.
Bọ̀ nígbà Alhaji, wọ́n sọ pé Bọ́lá Tinubu godfather ni. Bọ̀ nígbà tí wọ́n fa Ambode wáyé pé kó wá jẹ governor, ó yẹ kó rí jẹ́ tẹ̀ pé ah, mi ò lè jẹ governor torí pé godfather ni o.
Ah, kò sẹ́ni tí ọ̀sán tẹ̀ ẹ́ sọ.
Ó yẹ kó sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó lè sọ.
Ó yẹ kó sọ bẹ́ẹ̀ torí ẹ sọ pé godfather ni, pé ẹ rẹ̀ fẹ́ kẹ́ ẹ máa di godfather mọ́ ní Nàìjíríà. Bọ̀ nígbà tó fa Ambode kalẹ̀ kó wá jẹ 4 years tán, kó gíní sọ̀rùn, ó yẹ kó rí jẹ́ tẹ̀ pé ah, bàbá godfather ni, mi ò lè jẹ.
Ah, àmọ́ tá a bá dé aṣọ tilẹ̀ ń tó lóhùn, ọ̀rọ̀ Tinubu àti Peter Obi là ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin méjèèjì, ojú wo lẹ fi wo Yorùbá Nation no going back? Torí pé níwọ̀n bá bi tí ọdún kù sí, ṣe é gbé September làwà yìí.
Ẹ bá wọn lẹ sọ, èmi Yorùbá máa sọ pé ẹ má bínú kí mo gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu, èmi fẹ́ gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Aláàjì, Yorùbá ẹ Odùwà no going back. Àwọn tó bá fẹ́ gbọ́ kán gbọ́, àwọn tó bá máa bu ayé bọ̀bọ̀ kó bu ayé bọ̀bọ̀. Kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá no going back ní ìsìn, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá.
Wọ́n lọ máa gba kínní yẹn ní December náà sọ o. Gbogbo àwọn tó jáde Yorùbá Nation agitators, wọ́n ní kódà gẹ́gbà tí mo gbàlejò kan jẹrin, ẹnìkan wá send text message fún wa. Ẹni yẹn ní òun kí olóòtú àti àlejò. Ó ní, "Alájẹ, ẹ dákun, ẹ bá mi sọ fàlejò wa pé kán mọ̀ lèmi lé ọkọ o." Máa rò pé èwo lọ́kàn lé ọkọ àti ètò ìgbà tí mo wá rí analysis ẹni yẹn, lẹ́ni yẹn wá ṣàlàyé pé òun support Yorùbá Nation. Ó ní ṣùgbọ́n ọkọ òun onímọ́tò ni, Abẹ́òkúta làwọn dẹ̀ ń gbé.
Níbi tó ti ń wọlé.
Ẹ̀hẹ́. Ọlọ́wọ́ sọ fún un pé òun sọ pé kò mọ̀ support, ó lóun sọ pé Yorùbá Nation lòun sì dúró lé lórí. Ó lóun ní ìgbà wo lẹ́ máa gbà á? Ó lóun sọ pé títí December. Ọlọ́wọ́ lòun fún un di January ending.
Ó tó fún ní one month.
Ó ní tí January bá fi lè end, Rí Yorùbá, tẹ́ ẹ̀ bá ti rí Yorùbá Nation yín gbà, mọ́jú wọn rí ọ̀nù lé mọ́.
Ìyẹn láàrin ọkọ àtìyàwó.
Láàrin ọkọ àtìyàwó.
Wọ́n bá lulẹ̀.
So bí ọjọ́ yẹn ṣe kéré tó, àwọn tó ń jìjàgbara fún ìdádúró Yorùbá, wọ́n láwọn sì máa gbà náà ni o.
Alájẹ ṣe ṣe rè, kò sí tí ò wu àwa náà o. Tá a bá gba Yorùbá Nation lọ́la, ìdùnnú àwa Yorùbá ni. Tá a bá gba Yorùbá Nation tán, declare láàárọ̀ la pé Nàìjíríà àti pín o, Yorùbá Nation àti dádúró, ìdùnnú àwa Yorùbá ni. Ṣùgbọ́n Alájì, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pa ejò, ká má bàa mọ tanra wa mọ́, torí tá a bá sì ń dúró pé a fẹ́ gba Yorùbá Nation, a tún ń kọ́lé oko ẹrú tá a fẹ́ gbé ni. Ẹni kì í ṣàwò, à ń kọ́lé oko ẹrú tá a fẹ́ gbé, torí bí tá a bá ti ń dúró pé à ń plan Yorùbá Nation, pé a fẹ́ gba Yorùbá Nation padà, tí kò dẹ̀ lè possible ní ọdún yìí.
Àwọn dẹ̀ ni yóò possible.
Kò dẹ̀ lè possible lọ́dún tó ń bọ̀. Ibi tá a bá ti ń plan Yorùbá Nation, tá a jẹ́ Yorùbá, ibẹ̀ làwọn Haúsá làwọn ti ń plan pé báwọn tún ṣe gbàjọba táwọn rúlu Nàìjíríà o.
Kí la wá fẹ́ ṣe báyìí torí Ọlọ́run?
Ìta lè ṣe náà ni pé ká jáde, ká dìbò fẹ́ni tí ó bá wa gba Yorùbá Nation.
Fún ẹni tí ó bá wa gba Yorùbá Nation.
Tí ó bá declare Yorùbá Nation.
Bọ́ kí wàá l'assurance?
Kí ni Assurance pé wọ́n máa gba Yorùbá Nation jáde?
Kí l'assurance tá wa ní?
Assurance ta ni pé ẹni tó fẹ́ rule wa, Yorùbá ni. Òjò tó bá sọ pé
Ṣé tí a bá gba Yorùbá Nation, tá a bá gba ṣe Yorùbá Nation jáde, ṣé wọn ò lè wá jẹ president Yorùbá ni?
Tá a bá sọ tá a bá sọ wípé Àtòrí àlegbẹ kò rí possible pa fẹ́ gba Yorùbá Nation jáde.
Ẹ gbọ́, ojú wo lẹ fi wò yẹn?
Ibi tá a bá ti dúró pé àní dìbò, ibẹ̀ làwọn Haúsá náà ti mọ jáde dìbò.
Kí ló dé táwọn ò lè support pé ká jẹ ká gba Yorùbá Nation sìn?
Tí Àtìkù tí Àtìkù bá fi wọlé, Tí gbogbo wa bá sọ fún Yorùbá Nation, kò sẹ́ni tí ó declare Yorùbá Nation fún wa.
Kọ́ jẹ́ tó bá jẹ́ pé wọ́n lẹ́nu bẹ̀, wọ́n lè gba Yorùbá Nation yẹn jáde.
Ta ló máa ẹ fẹ́ gbà jáde?
Kọ́ jẹ́ ká gbà jáde báyìí, kọ́ wá jẹ president lórí Yorùbá Nation.
Ṣé fáìlì tí wọ́n ti mọ̀ nílé tẹ́ fẹ́ gbà jáde ni? Ta ló máa declare fún wa? Ibi tí kò yí
So ẹ̀yin náà mọ̀ pé kì í ṣe fáìlì tó gbé tó tì mọ́lé lẹ́yìn wá ní pé tẹ̀yìn bá débẹ̀ lẹ́sẹ̀ máa gba Yorùbá Nation jáde.
Nígbà tá a Ó possible torí pé ẹni tó lè gbà jáde fún wa, president ló lè declare Yorùbá Nation jáde fún wa.
Báwo ló ṣe possible?
Àti tabaláwo ní ipe Yorùbá Nation la fẹ́ jókòó dé, àwọn Haúsá wọn máa dìbò fún Àtìkú, Àtìkú ò wọlé, Àtìkú ò tún wá, Haúsá ò tún wá rule wa, á tún wá dẹrú lábẹ́ wọn.
Àmọ́ DJ Babs ń béèrè kinní kan, wọ́n ní ká tiẹ̀ pé bí n tẹ́ ẹ sọ pé Tinubu lè gba Yorùbá Nation, ǹjẹ́ àti ẹ̀wà àdọ́kàn Tinubu ọ̀hún ká tiẹ̀ mọ̀ bóyá ó ní lọ́kàn láti jẹ́ pé òun náà fẹ́ gba Yorùbá Nation?
Ǹjẹ́ Peter Obi tí wọ́n ń tẹ̀lé ṣó ní lọ́kàn pé ipò wọn gbà wọ́n lẹ̀? Ibo ní ibo mọ̀ jẹ́ business la mọ ibo sí.
Ibo la wá fẹ́ yà sí báyìí? Torí ọ̀nà ó tiẹ̀ wá fẹ́ mọ ṣọ́ọ̀kì mi báyìí.
Òun náà làdúrà tí Genesis Global gbà ipe ẹni tí yóò da orílẹ̀-èdè Nàìjíríà rú tó bá débẹ̀, ọlọ́ọ̀bà ò ní gbé débẹ̀.
Àmín.
Ǹjẹ́ mọ̀ pé àwọn Yorùbá Nation agitators, wọ́n fẹ́ gbọ́n kankan o ju Yorùbá Nation náà lọ.
Bẹ́ẹ̀ni.
Ayé bọ̀bọ̀, ibo odò wo la wá fẹ́ da ọ̀run lá?
Ọba aládé mélòó ló ti jáde pé Yorùbá Nation ní ká máa ṣe báyìí? Torí pé kò lè possible yẹ ìbá fẹ́ bá a kọ ìbò máa wá. Ìbò bá ní wá ni wọn ní sọ pé wọn ní pẹ́ bẹ̀rẹ̀ campaign, campaign ò ní pẹ́ bẹ̀rẹ̀.
Ìparí oṣù yìí ni campaign.
So ká ní pé Yorùbá Nation máa wá pé a fẹ́ pinra wa, kò ní sí kan tó ń jẹ́ campaign, kò ní sí kan tó ń jẹ́ primary election látẹ̀yìnwá pé gbogbo gba primary election, ṣé youth ò jáde ni? Gbogbo alájáde fún primary election. Ìgbà tí wọ́n dìbò state governor, ṣé youth ò jáde láti dìbò ni?
DJ Babs.
Bàbá.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, Yorùbá Nation, Yorùbá Nation, no going back, ariwo lọ́tún, ariwo lọ́sì. Àwọn olóṣèlú, àwọn dẹ̀ yín mú pé ẹ mọ̀ tọ́ra yín jẹ. Kí ni a rò pé ó lè ṣẹlẹ̀ báyìí? Because ìta ń gbọ́ náà ni pé òrà ṣìlélẹ̀ wá orin Yorùbá Nation yẹn, wọ́n ń kọ́tọ́ náà dẹ̀ ń ju flag wọn tó ń fẹ́ lẹ́lẹ́. Kódà gan àti ẹ̀rí gbọ́ pé wọ́n ti tẹ àwọn owó tí wọ́n mọ̀ náà àti àwọn passport Yorùbá wọn náà tẹ̀ ní owó àti ìlò o.
Wọn ò tí ì lò.
Kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀ o?
Ẹ ṣe olóòtú.
Pẹ̀lú no going back, no going back tá à ń gbọ́ yìí o.
Ẹ ṣe olóòtú. Gẹ́gẹ́ bí nǹkan tí èmi rí sí àárín yẹn ni pé tó jẹ́ n tí mo rí, àwọn tí wọ́n ń sọ pé no going back, wọ́n ti ṣiṣẹ́ dé ojú àmì. Lọ́sẹ̀ sì ń sọ fún yín pé no going back, wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ débi wípé àníṣe no going back, àwọn àfẹ́ Nàìjíríà mọ́, Yorùbá Nation la fẹ́. Then ọwọ́ tó wà yìí ń sìn, mo mọ̀ pé àwọn bàbá tí wọ́n jẹ́ aṣáájú nínú Yorùbá Nation, tí kò bá ní possible, wọ́n á ti jẹ́ kó mọ̀ pé kò lè possible.
Kódà wọ́n ti sọ pé rally kan ń bọ̀ ní Nàìjíríà Inú oṣù, ẹ máa wo ibi tí ẹ̀rù orílẹ̀-èdè ti ń bà mí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nínú oṣù yìí ni rally yẹn máa wáyé, ayébọ̀bọ̀, ní Nàìjíríà. The same ìparí oṣù yìí náà ni campaign máa bẹ̀rẹ̀.
Ibi tẹ́rù gangan ti ń bè mí gangan náà nìyẹn, Alhaji.
Irú ẹ̀rù ló wá ń bà wá? Ẹ̀rù tó ń bà wá ni pé kọ́lọ́ má jẹ́ ká fọjọ́ lọ́jọ́ lọ.
Àmì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, òye kókó ìyẹn gan tó lẹ́rù.
Ẹ̀rù kọ̀ọ̀kan tó ń bà mí náà.
Kọ́lọ́ má jẹ́, torí pé gbogbo àwa tí wọ́n àtàrí tá à ń jáde, àwọn ọ̀dọ́ ọ̀dọ́ ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Tí Yorùbá Nation ká ló máa wáyé ni, èmi máa ń sọ̀rọ̀ kan pé tó bá máa wáyé, ọwọ́ àwọ̀ ọ̀dọ́ ló wà. Ṣùgbọ́n tó bá fi jẹ́ pé wọ́n rí campaign fún governorship election lẹ́kìtì, youth dẹ̀ jáde ìnàmbà sí pé ẹni báyìí làwọn fẹ́ tán dìbò fún.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́sùn.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́sùn. Wọ́n ní pé
Adeleke làwọn.
Adeleke làwọn, Senator Adeleke. Youth jáde, wọ́n dìbò, wọ́n dẹ̀ celebrate pé Adeleke ló wọlé. Nítorí àfi lè jẹ́ bẹ́ẹ̀, báwo ni Yorùbá Nation wá ṣe fẹ́ wá? Bá a fẹ́ bá a kọ̀, tá a bá sọ pé a máa jáde ṣe rally, ọlọ́mọ jẹ́ kí káfẹ́mi ṣòfò.
Àmì Ọlọ́run.
Torí àwọn tán wà níjọba, wọn ò kọ̀ọ̀kan kó sójà jáde ìpẹ́ tán máa rí kan kó.
Àdẹ̀fẹ́ kẹ́mi ṣòfò.
Wọ́n á sọ pé àwọn náà fẹ́ dá wa lálẹ́ nígbà tí campaign fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n láwọn youth tó ń jáde fún Odùduwà Nation náà fẹ́ dá wa lálẹ́ nígbà tí campaign fẹ́ bẹ̀rẹ̀. Nígbà tá a ti mọ̀ pé Odùduwà Nation la fẹ́, a ò ní campaign governorship election. Àwa the same youth lájáde tá a campaign fún governorship election.
Àmọ́ wọn ò sọ fún yín pé àwọn fẹ́ bá wọn jà.
Ok.
Wọn ò sọ fún yín pé àwọn fẹ́ bá wọn jà.
Ẹ ṣùgbọ́n ṣé wàá lérò pé ibi tí campaign àti
Campaign àwọn náà fẹ́ ṣe rally wọ́ọ́rọ́wọ́.
bọ́sẹ̀ ń pàwọn olóṣèlú ara mọ́ ta wọn.
Alátẹ̀ tí ń ta olóṣèlú báyìí ni.
Torí tó bá fi lè rí ẹnikẹ́ni.
Then tí problem bá máa wà, àtọwọ́ olóṣèlú ni problem ti máa wà, kì í ṣe àtọwọ́ Yorùbá Nation. Alhaji, àbí tí mò ń sọ?
Ẹ bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni, ṣùgbọ́n
Tí problem bá máa, because Yorùbá Nation ò bá wọn jà ń pa àwọn fẹ́ fi dandan dandan ní problem pẹ̀lú wọn.
Tẹ́ bá lè fẹ́ ṣe rally tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ tọ́dẹ̀ give law jáde pé there shouldn't be any rally, tẹ̀rẹ̀ wá jáde fún ara yín pé fẹ́ ṣe rally, ní tójú wa bá rí ni.
Ẹ
Mo sọ síwájú pé kọ́lọ́mọ̀jẹ̀ ká fẹ́mi wa ṣòfò.
Àmì.
Ṣe ti wá rí pé, ṣe ti rí pé ẹ jẹ́ ká padà sí ibi ọ̀rọ̀, ẹ jẹ́ ká padà sí ibi ọ̀rọ̀ àwọn àwa tá à ń sọ pé ok, a nígbàgbọ́ nínú ẹni tó fà kalẹ̀ mọ́ nìyẹn.
Ok.
Because báwo ni ìwọ tó sọ wípé ọmọ Yorùbá òdodo ni ẹ́, tó fẹ́ gba Yorùbá Nation, ló ṣe máa sọ wípé ìwọ wà níjọba, ó gbégi lé ọ̀rọ̀ Yorùbá?
Ibi tá a ti ń ṣe mistake nìyẹn. Ṣé ẹni tó fẹ́ jáde fún president, ṣé ló ń ṣèjọba?
Ẹ
Ṣé Bọ́lá Tinubu ló ń ṣèjọba?
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ náà Tinubu náà sì àlì òun náà lẹ́nu ń bẹ.
Ibi tó bá
Tinubu kọ́ ló ń ṣèjọba.
Party ta ló wà bẹ́ẹ̀?
Ṣé rí
Ta ló ní party?
Torí ẹ̀ ní
Ta ló ní party?
Ọ̀rọ̀ tí Ọ̀rọ̀ tẹ́yìn sọ yìí.
Tinubu kọ́ ló ní party.
Ó dà.
Tinubu kọ́ ló ní APC bá torí ẹ̀ ní bá ṣe sọ lẹ́ẹ̀kan pé a lè fagídí mẹ́ṣin dódò ni.
Ayé bọ̀bọ̀. Ayé bọ̀bọ̀.
A lè fagídí fún lẹ́ṣin lómi mu. Tá bá sọ pé ṣe bí Buhari ló náwó Tinubu jáde, Tinubu ló náwó Buhari jáde as president.
Ayé bọ̀bọ̀, ṣe rí?
Buhari president ó ní ọ̀pá lọ́wọ́ ẹ̀, èyí tó bá wù ló máa ṣe.
Ayé bọ̀bọ̀, ṣe rí? Ọ̀rọ̀ tẹ́yìn sọ yìí, ó dàbí ìgbà tẹ́ ti kọ́ṣẹ́ lọ́wọ́ Tinubu ni. Nǹkan tẹ́yìn sọ yìí ni Tinubu máa fi abẹ́ tí ń gbowó lọ Tinubu, torí nǹkan tẹ́yìn sọ yìí, òun ni Tinubu máa fi òun ni Tinubu máa defend ẹ jẹ́ pé ọ̀rọ̀ tẹ́yìn sọ yìí, òun ni Tinubu máa fi ń defend rẹ̀.
Ó dà nǹkan Ó ní wọ́n tiẹ̀ ti ń dún gbagbangba látàárọ̀. Message kan wá láti
Tó bá ti fẹ̀sùn kankan lọ, fẹ̀sùn kankan bọ̀, aníṣòun jẹ́ president, aníṣòun jẹ́ governor, aníṣòun bọ̀ ṣe ìpáwọ̀ yẹn mọ̀ lùgbà, ṣé ìwọ náà kọ́ ló fi governor sí bẹ́ẹ̀ ni?
Ṣé òun ló wá jọba?
Ẹ má tan fi kíní tanná fún wa mọ́.
Aṣáà ń gbọ́ tí wàá bá ń sọ pé àgbà tó ti débẹ̀ kò fún mi mínísítà.
Ẹ wọ́n láwọn ò tiẹ̀ jẹ́ fúra.
Lọ́wọ́ ẹ̀.
Wọn ò gbà fúra lọ́wọ́ ẹ̀.
Gbogbo ẹ̀ wọ́n ti gbà lẹ́yìn.
Àmọ́
Wọn ò ní sòótọ́. Wọn ò ní sòótọ́.
Ẹnìkan tiẹ̀ sọ pé tí Tinubu sọ yìí, torí pé Buhari ọ̀gbọ́n Yorùbá ni o, Buhari ọ̀bà já pé bóun ni ò ṣe ní fún ní fúra pé bí ò tiẹ̀ fún gbogbo ẹ̀.
Wọn ò bá sọ lóyìnbó kó jẹ́ kí bàbá gbọ́.
Ẹ wá dákun, ẹ rí pọ́jọ́ tí Tinubu ń sọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, bàbá ti sáyìn o pé tí kinní kan bá dún pẹ́kẹ́, tẹ́ bá lọ misbehave lásán, bàbá dàbí ìgbà tó fẹ́ bẹ́ẹ̀ nǹkan kan jáde.
Nípa ọ̀rọ̀ àwa Odùduwà àtàsọ́lẹ̀ kan yín tẹ́mi ṣàṣọ ni pé ìjọ rally tàn bá mú kó ń kálukú ṣàṣọ rẹ̀ kó tó jáde nínú ilé. Bí àdúrà tí mo ṣe síwájú pé àní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmì àṣẹ.
Nítorí pé àwọn tán wà níjọba, kò sí nǹkan tí wọ́n capable láti ṣe o.
Ara dẹ̀ ń kan wọ́n.
Aládé nǹkan àwọn tán wà níjọba báyìí.
Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn tó ń gbìyànjú àti gba Yorùbá Nation, wọ́n láwọn ò fẹ́ kí orúkọ àwọn parẹ́ nùwé ìtàn, pé àwọn fẹ́ gbà á.
Láti gba Yorùbá
Kódà wọ́n sọ débi pé àwọn ti fọ̀rọ̀ lọ gbogbo àwọn tó.
Jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan àwọn tó lẹ́nu káàkiri lágbàáyé.
Ohun mo ṣe sọ wípé wọ́n mọ ohun tó ń ṣe ṣẹ́rí, tí ò bá ní possible, àwọn náà ò ní sọ wípé àwọn máa gbà dandan dandan. Wọ́n ti ṣiṣẹ́ dójú àmì.
Ṣe rí, wọ́n mọ tán ṣe yàn aláàjì, ẹ má jẹ́ ká tara wa. Gbogbo àwọn tó ń pariwo Yorùbá agitator, Yorùbá agitator, àárín kankan wọn ní Nàìjíríà kò wá stand wájú gọ́ọ̀mẹ̀ntì pé àwọn fight fún Yorùbá agitator. All of them are fighting on social media. Orí social media láti ń rí post ẹ Yorùbá Nation lónìí, we are doing this tomorrow, UK lọ́la, America lọ́la. Mélòó nu yín? Kí ló dé tí ẹ lè wálé? Ẹ wálé, kẹ wá stand, kẹ wá jà fún.
Àwọn èèyàn náà ń béèrè pé ó yẹ kán wálé.
Kò sẹ́ni tó wálé, gbogbo wà nílùú òkèèrè.
Ojú Ojú wo lẹ fi wo àìwálé àwọn ìtọ́ra? Àwọn èèyàn tiẹ̀ máa ń sọ lóòótọ́ pé
Ẹ wálé, fẹ́ gba Odùduwà Nation. Ṣé Amẹ́ríkà lè fẹ́ gba ní àbí UK? Mélòó ní ló wálé fún Yorùbá Nation?
United Nations náà ló máa bá wa pín. United Nations ní nígbà tó bá wà Nàìjíríà, wọn àwọn tó wà outside yẹn, wọ́n ti mọ ibi táwọn lè rìn sí ní outside, because tó bá wà Nàìjíríà náà, wọ́n sì tún máa náwó ń pẹ́ a fẹ́ lọ sí headquarter kan níbì kan, a fẹ́ lọ bì kan.
Yorùbá Wọ́n mọ ibi táwọn lè rìn sí.
But àwọn tó ti wà ní outside, wọ́n mọ̀ wípé táwọn bá wà níbẹ̀ yẹn, from there àwọn lè lọ káàkiri. Ok, sí à ń sọ pé bóyá ẹ kọ́ wálé, tó bá wálé, tó bá lọ sí airport, tó bá mú wọn ní airport ńkọ́?
Ẹ̀yin náà làwọn wá ń sọ pé
Làwọn náà ṣe dúró sí outside ń pé dandan dandan káwọn wà ní outside, káwọn dẹ̀ máa ṣe gbogbo necessary things.
Ǹjẹ́ ẹ̀dẹ̀ rò?
Tó o bá jẹ́ an agitator, o ò ní bẹ̀rù pé ẹnìkan máa mú ẹ àbẹ́ni kò ní mú ẹ. Òun ló mú bàbá Sunday Igboho, tó bá máa bẹ̀rù pé wọ́n á mú ọmọ ni wọ́n á ti dákẹ́ pé òun ò ṣe mọ́ látijọ́ yìí. So, tó bá ṣe sọ̀rọ̀ Yorùbá agitator, Sunday Igboho is an hero.
Ọ̀rọ̀ Yorùbá náà ọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ Yorùbá lọ́tẹ̀lé. Kò sí wàhálà.
Hero ni.
Ọ̀rọ̀ Yorùbá náà lọ tẹ̀lé tọ́ ní màjàmásálà máa kíkanjú.
Ẹ tó a ti jẹ́ bàtà màsálà máa kíkan, ẹnu ẹ̀ náà láṣẹ wáyé tó a lè rí Haúsá kó wà ní London kó máa sọ pé arẹwà.
Àmọ́ ẹ ti ẹ̀dùn náà, kí ló dé tó fi jẹ́ pé ọ̀rọ̀ Haúsá tẹ́ ẹ sọ ìlú mú mi rántí? Kí ló dé tó fi jẹ́ pé ṣe rí gbà míì wọ àwọn olóṣèlú, wọ́n ń jẹ́ kọ́rọ̀ àwọn Yorùbá Nation, wọ́n ń jẹ́ kó ṣe má wọn lára? Ǹjẹ́ ẹ rántí pé Haúsá tẹ́ ẹ sọ yìí, tẹ́ ẹ bá pàdé Haúsá nílùú òyìnbó, bóyá ó lọ kàwé àbí kò ṣeré lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbò àti Yorùbá ló máa ń struggle kiri.
Àwa là ń jẹ̀yà kiri.
Àwa méjèèjì, àbí ẹ fi Ghana gan ṣàpẹẹrẹ.
Ẹ máa Haúsá tí ó kàwé, ẹ máa rí wọn lábùjá tán lo mọ́tò gidi.
Bẹ́ẹ̀.
Àwọn òkú òǹlẹ̀ àwọn là ń sákòlé pariwo pé a fẹ́ gba Yorùbá Nation.
Tẹ́ bá wá Tẹ́ bá wá pàdé Haúsá nílùú òyìnbó, á jẹ́ kí bóyá ó ṣeré wá àbò wá kàwé. Ó ṣe wá jẹ́ pé àwa àti àwa Ìgbò, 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 DJ Babs.
Because ibi tí wọ́n.
Ọ̀rọ̀ tẹ́yìn náà ń sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó túmọ̀ sí pé gbogbo báwọn Yorùbá Nation agitators bọ́ ṣe ń fa kiri yẹn lọ́tún lọ́sì, ẹ̀yin náà support.
Mo support wọn.
Ayé lẹ́dẹ̀ sọ pé kìnìún yẹn fẹ́, ẹ̀yin sọ pé bẹ́yìn ṣe ń wò ẹ ló máa le díẹ̀ ní ọdún yìí.
Ó máa le díẹ̀. Èmi mi ò go against Yorùbá Nation, ṣùgbọ́n yí pé ó máa possible ní ọdún yìí, wọ́n máa lulẹ̀.
Ojú yín ni ó ṣe.
Wọ́n máa lulẹ̀.
Ojú yín báyìí ni ó ṣe tá bá ṣe máa gbà wá lélẹ́lẹ́.
Ẹ wá dúró, ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì ń gbowó lọ yín.
Lọ́nà o.
DJ Babs.
Lẹ Alájí.
Ayé bọ̀bọ̀ ní ọ̀rọ̀ tí mo fẹ́ bí yín, ẹ̀rọ December ti dé tán o. Mo ti gbé oríṣiríṣi àwọn àlejò wá sórí ètò yìí tí wọ́n ní ká mọ̀ retí Yorùbá Nation December. DJ Babs, tó bá di December tí Yorùbá Nation ò bá dé, kí lẹ́ fún mi?
Màálù ńlá tá a sọ mọ́lẹ̀ tó ní kélé yìí.
Alájì, ẹ jẹ́ àfa gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, nítorí ẹ má jẹ́ ká gbé sórí pé kí ni màá fún yín, àmọ́ èyí tí mo máa fún yín, ètò tó ti wà ńlẹ̀.
Nítorí wọ́n ti ṣètò kalẹ̀,
Alájì, Yorùbá Nation by December a máa gbà.
Ẹni lọ ṣé mi ì sọ pé rọlẹ́ pa ọ́, ṣé wàá máa sá fún mi tí bá rí pé kò bọ́ sí ni?
Láíláí, àà máa àrùn sáfara.
Mo mọlé tó ń gbé.
Ọ̀ya, ẹ̀yà ayé bọ̀bọ̀, tó bá di December, Yorùbá Nation ti lérí o, àwọn àgbààgbà rẹ̀ ti ṣiṣẹ́ jìnnà.
December á ti máa campaign kiri.
December ti dé tán.
Á máa
Tó bá wá di Tó bá di December stroke January, tẹ́kẹ̀ gbọ́ Yorùbá Nation tí gbogbo wa ní, ẹ jọ, kí lẹ́ fún mi?
A ní ẹ má campaign.
Tá máa ń kọ́ wọn kọ́nu ilé wọn ni, torí campaign ni ó mọ lọ lọ́wọ́.
Ó dà.
Campaign no going back.
Tẹ bá máa campaign.
Ṣùgbọ́n alájẹ́ wáyé ká gbàgbé màtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Global Genesis àti reply ọ̀rọ̀ Macaroni.
Bá a ṣe ti kó lè tán lè báyìí ni mo wá fẹ́ dá yín padà pé ọ̀rọ̀ tí Macaroni sọ yẹn, tí Genesis la kọ́kọ́ sọ, òun la treat yẹn. Ọ̀rọ̀ tí Macaroni wá sọ sí Genesis yẹn, àwọn èèyàn pín ọ̀rọ̀ náà, wọ́n tó pín yẹn sí méjì. Àwọn kan ní kí ló dé, wọ́n lẹ́nu Macaroni gbọ́rọ̀, wọ́n ní kí ló kàn pẹ̀lú ti Genesis. Àwọn kan ní ọmọ gidi ní Macaroni, pé bó ṣe sọ yẹn, bó ṣe takù Genesis yẹn ló dáa, pé Pé irú èèyàn wo wá nìyẹn? Ẹ ń fi DJ Babs ṣe yẹ̀yẹ́ torí pé DJ Babs sọ pé bí Macaroni ṣe takù Genesis yẹn, kò sí nǹkan tó burú mbẹ̀.
Kò sí tó burú.
Ẹ̀yin dẹ̀ wá sọ pé bó ṣe takù Genesis ẹ̀ ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ n gbọ́, kí ni reason tẹ́ fi ní pé tó sọ ò dáa?
Ẹ ṣeun olóòtú. Àwọn Yorùbá máa ń sọ pé bá a gúnyán nínú ewé, bá a sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tí yóò yó Yóò kúkú yó.
yóò kúkú yó.
Ayọ̀.
Nípa ọ̀rọ̀ Macaroni, àwọn Yorùbá náà ló máa ń sọ pé bíṣu ẹni bá ta, à ń dọwọ́ bò ni, pé díẹ̀díẹ̀ sì là ń lólé ayé. Èyí tí Macaroni sọ, ó sọ opinion tiẹ̀ jáde ní, ṣùgbọ́n ọ̀nà tó gbé gbà, ọ̀nà yẹn kù díẹ̀ káàtó, nítorí pé tá a bá ń sọ̀rọ̀ politics, politics ò mìíràn pé kí gbogbo akásùn kakọrí síbi kan náà o. Nítorí ẹ̀ làwọn tó yẹ pé àwọn tó bá ń díje ipò, wọ́n lè tó 10, wọ́n lè tó 20. Ẹni tí wọ́n bá mọ̀ pé ẹni yìí ó tọ́ láti ṣe, òun ni kó o dìbò fún, òun ni kó o campaign fún. Kí wá ṣe pé tó bá rẹ́ni kejì ẹ tó sọ pé ẹni báyìí ni ká dìbò fún, ẹni báyìí ọmọ wa ni ó ní ká dìbò fún, kò tí ì kan wípé kó o go against kan tí ẹni yẹn sọ, torí gbà tí wọ́n ń ṣe tiẹ̀ pé ẹni báyìí lẹ́yìn fẹ́ ipe eléyìí ṣe gba, eléyìí ṣe tàwọn, kò sẹ́ni tó go against ẹ. Tí wọ́n bá ń go against Global Genesis pé kí ló dé tó sọ pé ipe àwa Yorùbá ó bínú sí Genesis, kí ló dé?
Torí ọ ló bínú sí Genesis gan o.
Opinion tiẹ̀ ló sọ.
Bẹ́ẹ̀ni.
A ti ń take politics to another level, a ti fẹ́ máa sọ̀rọ̀ àdọ̀ta, nítorí pé àwọn tá à ń wò yìí, wọn kì í ṣe ọ̀tá o.
Wọ́n ní Macaroni wàá rò pé à ṣé bí Genesis náà rí nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki toll gate.
Kò sẹ́tò nìkan tó ṣẹlẹ̀ ní toll gate, torí ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé Tinubu ipò ló rán àwọn sójà wá, olóran military wá. Báwo Tinubu ṣe rán military wá? Power wo ni Tinubu ní tó fi command military wá pé káwọn stop àwọn tó wà níbẹ̀ yẹn? Àwọn tí wọ́n fẹ̀hónú wọn ní toll gate, fine, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń jà fún, ṣùgbọ́n ọ̀rọ̀ tá a ti ń ṣe yìí, ó ti ń kọjá ọjọ́ 7, ọjọ́ 3, ọjọ́ 4, ọjọ́ 5, adé ojú títì pa. Àwọn tó fẹ́ lọ bí iṣẹ́ wọn, àwọn àlè lọ bí iṣẹ́ mọ́. Ibẹ̀ tí wọ́n á di pé àwọn kan tí wọ́n ń lo opportunity yìí, wọ́n ti fi lọ́ àtàkà òyìn, wọ́n ti fi lọ́ ń jalè.
Ẹ̀dùn náà, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yẹn pariwo, mo tiẹ̀ ń bọ̀ kí n tó lọ síbẹ̀ yẹn. DJ Babs, ọ̀rọ̀ Macaroni, kí lè rí tẹ́ fi sọ pé ìgbésẹ̀ tó gbé bó ṣe takù Genesis yẹn pé kò burú jù?
Yes, sir. Olótù, ẹ ṣe. Ẹ̀yìn, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n tún sọ náà ni màá tún màá rí fàṣẹ. Wọ́n ní kò sí ní tó bàdì nínú nǹkan tí Genesis sọ.
Pé bó ṣe support
Kí ló dé tó wá jẹ́ wípé ńgbà tí Macaroni sọ̀rọ̀ ńsìn ni wọ́n rí nǹkan tí ò dá nínú nǹkan tí Macaroni sọ? Nítorí olùsọ Genesis sọ wípé ọmọ àlè èèyàn, ọmọ àlè Yorùbá
bá ní òní dìbò fún Tinubu, n táwọn sọ nìyẹn. Mo rò pé Macaroni, ṣé a lè sọ pé ó rò pé Yorùbá lòun náà ni?
Táwọn sọ nìyẹn. Yorùbá lòun náà, Yorùbá ni Macaroni, kìdẹ́ ń sọmọ àlè, torí pé ẹ lè sọ wípé torí pé kò dìbò fún Tinubu, ẹ wá pẹ̀lú ọmọ àlè.
Nígbà tó lẹ̀ sọ̀rọ̀
Nítorí kò agree pẹ̀lú Tinubu, ẹ wá ń sọ wípé.
Example wo ló give nínú church nígbà tó ń sọ̀rọ̀? Ó pe ọmọ Ìgbò jáde.
Torí mo rántí pé Ẹ ṣeun.
Ó pe ọmọ Ìgbò jáde.
Ó pọ̀ ọmọ Ìgbò.
Pé ọmọ Ìgbò wà, ta ni wàá dìbò fún? Ó ní
Alice, ọmọ Ìgbò yẹn, church Genesis ló ń lọ.
Church Genesis, kò wò wípé church Genesis lòún lọ o.
Thank you. Ẹ ní sùúrù.
Kò wò wípé aṣọ garment sẹ̀ ló wà lọ́rùn òun o.
Ó dà.
Ó sì wà lọ́rùn Genesis, ó sì ní Peter Obi lòun ó dìbò nínú church.
Bàbá àwọn dẹ̀ ló jẹ́nu church yẹn.
Ó dà.
Ẹ Global Genesis Global kò dẹ̀ Mo ń bọ̀.
Èmi ti bẹ́yàn pàdé rí tó lóun máa dìbò fún ọmọ Ìgbò ni, ó lóun máa dìbò fún Tinubu.
Mò ń bọ̀, kò dẹ̀ wo níwò pé
Tó jẹ́ ọmọ Ìgbò.
Tó jẹ́ ọmọ Ìgbò pọ́nbélé.
ọmọ Ìgbò tó bá sọ fún ẹ pé òun máa dìbò fún Tinubu, ó ń wojú rere ẹni, kì í ṣọmọ àlè.
Ọmọ àlè ni Kò lẹ́ irọ́.
Ó ń wojú rere ẹni.
Kí ni mo fẹ́ gbé fún?
Àbí sọ́mọ àlẹ́ Ìgbò ni?
Ọmọ àlè Ìgbò kò ń wojú rere ẹni.
Bọ̀ wọn ò pè yẹn lọ́mọ àlè Ìgbò.
Ìgbà tí Genesis tọmọ ẹ̀dẹ̀ sọ pé òun máa dìbò fún Bat, ipò máa dìbò fún Peter Obi, Genesis kò múnú bínú sí. Ó ní pé kàn wò, Ìgbò yóò ṣe ti Ìgbò ni. Màá dẹ̀ give example ní orílẹ̀-èdè Ghana tá a wà yìí, lórí platform tá a wà, àwọn nido, gbogbo àwọn Yorùbá tó wà ń bẹ̀ á sọ̀rọ̀ mọ́ lórí platform.
Ẹ sọ̀rọ̀ mọ́, kí ló dé fi sọ̀rọ̀ mọ́?
Torí pé tó o bá sọ̀rọ̀ báyìí pé Bọ́lá Tinubu ni, èpè làwọn ọmọ Ìgbò ń ṣe lórí platform nido Ghana, tó fi máa tó jẹ́ bàbá wa, àwọn tàtàjọ amẹ́ tó jẹ́ Yorùbá, ọ̀rọ̀ ni wọ́n ń lálé wọn tó jẹ́ pé gbogbo wọn ti kú òun bẹ́ẹ̀. Èmi nìkan bí àwọn méjì àbá mẹ́ta la kún ẹ̀ bá a sọ̀rọ̀ mọ́.
Ah, Nàìjíríà ń gbóná o.
Àmọ́ èmi ní ọmọ Ìgbò, èmi ní ọmọ Ìgbò tó lóun máa dìbò fún Tinubu.
Ẹ dákun, sọ́mọ.
Torí èmi sọ fún pé èmi gan tí mo jọmọ Yorùbá gan, mi ò lè fi ọwọ́ Tinubu sọ̀yà.
Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa náà lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ rí i pé ńgbà tá a bẹ̀rẹ̀ ètò yà sọ lẹ́ẹ̀kan, a ní pé n tó bá kọjú sẹ́nìkan, Ẹ̀yìn ni ó kọ sẹ́lòmíì.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ẹ̀yin tẹ́lẹ̀ ní fọwọ́ Tinubu sọ̀yà, ẹ̀yìn lẹ́mọ̀ tẹ́ rí.
Àwọn wa sọ wípé tọmọ Yorùbá kan kò bá dìbò fún Tinubu, ìyẹn ò ní kẹ́ wá rí àwọn tó
Kí wá ló dé tẹ́ fi pè lọ́mọ àlè?
Torí pé
Ntọ́ bí Macaroni inú gangan ni, kí ló dé tẹ́ ṣe máa pè wọ́n lọ́mọ àlè?
Ṣé a lè sọ pé Macaroni náà rò pé bọ́yọ̀ máa pé à sóun náà tí wàá dán
Lọ́mọ àlè nìyẹn. Òun ni mo ti sọ pé ibi tí olùṣọ́.
Àlè lọ́mọ àlè, ẹ tó bá wù ọmọ àlè.
Ẹ náà ni.
Ọmọ àlè náà lórí.
Ẹ náà la sì ń sọ pé iná tí DJ Babs bẹ́ẹ̀ náà yẹ pé
ó wùwà ẹ̀ ni.
Ó wùwà ẹ̀ ni.
Macaroni wù ọmọ àlè.
Ó wù ọmọ àlè.
Náà ṣe pé lọ́mọ àlè.
Sí wàhálà.
Ẹ wá dákun, ṣé ẹ rí i pé ọlọ́mọdé àrógún Nàìjíríà báyìí?
Ogun ò lè ṣẹlẹ̀ Nàìjíríà làjì.
Torí àwọn ọmọ Ìgbò.
Èyí tó ti ń ṣẹlẹ̀ Nàìjíríà, tó bá lọ ṣẹlẹ̀ nílùú Áfíríkà mi, ibi ó ti parí àlàjì. Ká máa dúpẹ́ tó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ká máa dúpẹ́.
Ọlọ́run sì nífẹ̀ẹ́ wa.
Ká sì máa dúpẹ́.
Torí kinní kan yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yẹn, Biafra tó jẹ́ pé wọ́n ti ń bàjọba fa wàhálà.
Ǹjẹ́ gbúrò wọn lọ́nà láì tẹ̀ máa ń pariwo "Biafra must go" mọ́?
Kinní náà ó sọ̀kì mi o.
Aláàmọ́ ibo ní Peter sọ pé Biafra yín kọ́, wọn làwọn ò ṣe Biafra mọ́, Peter Obi làwọn fẹ́ tẹ̀lé báyìí.
Mo rò pé ẹ̀rẹ̀ pé Yorùbá Nation, àwọn sọ pé Ìgbò ló lè lù sí focus wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní níta wọn.
Ah, lose focus wa.
Wọ́n ní Yorùbá Nation yẹn no going back náà wọ́n ṣe sọ.
No going back ni.
So ẹ wá dákun, ibo ni pẹ̀lú ìwòye tẹ bá kàn fojú inú wò, ibo lẹ lérò pé kẹ́kọ̀ọ́kẹ́gun ọ̀rọ̀ yìí máa fẹ́ já sí báyìí?
Ibi tó máa kángun sí campaign ni o, campaign ni o.
Lọ́dọ̀ tiyín.
Campaign ni o.
Àgbogbo wa máa mú flag Yorùbá Nation dání báyìí tó bá máa fi di December.
Yorùbá máa ń sọ pé Ìjọba múni.
Lágbára Ọlọ́run.
Ó bá máa di December.
Lágbára Ọlọ́run, inshallah, lọ́lá àwọn tó tẹ Nàìjíríà dùn.
Ọgọ́lọ́tù. Mo fẹ́ mọ̀ kan tí DJ Babjé ń tẹ̀lé níbi tá a wà yìí. Ṣé Peter Obi ni àbí Yorùbá Nation? Tọ́lá àbáyé báàtì ni.
Kò sí
Jagaban ni.
Báàtì lẹ́yìn.
Báàtì
Jagaban ni.
Èmi ò Yorùbá Nation. Tí Yorùbá Nation bá wá possible, màá wá fẹ́ káwa youth ká dìbò fún Peter Obi.
Ó kó máa lu méjì lẹ o.
Ẹ wá dákun, ṣé ẹ wàá sọ pé màá lè ní DJ Babs?
Ṣé ẹ ti Ṣé ẹ ti rí- Ẹ ẹ tó ṣẹlẹ̀ ni pé wọn ò ní focus mọ́ ni.
Ṣé ẹgbẹ́ tó ń bí DJ Babs àti Macaroni lónìí yẹn?
Lọ́nà wo la ṣe ní kó focus?
Torí tẹ bá ní focus, ẹ ní jókòó pé ẹ kọ́kọ́ lé Yorùbá Nation, tí ò bá wá wọlé, ẹ wà lọ dìbò fún Peter Obi.
Irọ́.
Àwa tá ní focus, tá a fẹ́ dídá orílẹ̀-èdè Nàìjíríà là ń tẹ̀lé bàbá Bọ́lá Ahmed Tinubu.
Ṣẹ́rí, Kò sí wàhálà.
Jagaban.
Ẹ ayé, báwo ló ṣe máa rí lára yín tẹ́ bá lọ gbọ́njọ́ kan pé gbàgán wọ́n ti gbé àsíá Yorùbá Nation lẹ̀, tẹ́ ẹ̀ kàn jí tẹ́ ẹ gbọ́ nù ròyìn?
Mo sọ níbẹ̀rẹ̀ ètò pé tá máa gbé àsíá Yorùbá Nation lẹ̀, ìdùnnú mi nítorí pé ọmọ bíbí Yorùbá ni mí.
Ó dà.
Ṣùgbọ́n tí ò bá ní ṣẹlẹ̀ nísìn, ká má tanra wa mọ́.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ pé kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀?
Ó wù mí náà ká ṣe Yorùbá Nation. Nígbà tá a pariwo Yorùbá Nation, Yorùbá Nation, tó wá dọjọ́ ìdìbò, a ṣe pariwo Yorùbá Nation, Yorùbá Nation, tí bò lọ tán, tán wá kàbò tí Àtìkù wọlé, ṣáàtúndẹ̀rú Haúsá, àtúndẹ̀rú Ségòbe.
Ah, DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ yìí ó dàbí pé á tún mú date mi o.
Ẹ wo so
Á tún mú date mi o.
Nísìnyí àwọn ń bẹ̀rù pé káwúsá máa wọlé, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìjẹ̀bá Haúsá, ibi tẹ́yìn bẹ̀rù nìyẹn.
Àwọn tí ẹ̀bẹ̀rù káwúsá mọ̀ ọ́ nítorí pé iṣẹ́ tá a ti ṣe sílẹ̀ ti dára lójú.
Ó dà, tó bá jẹ́ ntẹ́yìn sọ nìyẹn.
Torí ọ̀rọ̀ APC, àwa máa sọ pé we do the voting, we don't do the talking. Voting, àwa ti ṣètò bó ṣe máa wọlé sílẹ̀.
Ṣé mo sọ fún yín kó ti gbowó fún wọn sẹ́?
Èyí tó ń dẹ́rù bèbí náà ni pé tẹ́ gbogbo tá a bá fẹ́ ṣe Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wa tá a dẹ́gbẹ́ Yorùbá Nation, Europe la wà, America, UK la wà. Ó làwọn ṣe sọ pé "Get your PVC." Ẹ wá, àwọn tó ń pariwo "Get your PVC", ṣé bí Yorùbá làwọn náà, kí ló tó wọn yẹn sọ pé Yorùbá Nation ni?
Ẹ̀yin tẹ́ ń pariwo, ẹ̀yin tẹ́ ń pariwo, ẹ̀yin tẹ́ ń pariwo Tinubu yìí, PVC yín dà?
Get your PVC.
Àyè báyìí náà ti gba PVC àwọn.
Ah, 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 no, bí a kì í máa fi hàn lórí afẹ́fẹ́ pé PVC mi.
Èmi ti ní PVC.
So DJ Babs lè kan orí ọwọ́ no going back lẹ̀ ṣètò dúró sí.
Bàbá. Orí ọwọ́ no going back.
Ayé ẹja máa lọlé.
Àmọ́ tí Macaroni sọ, èmi support ẹ̀.
Ẹ tún support ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí.
Support ẹ̀. Because ẹ lè sọ wípé torí pé a kì í ṣe ẹ a dìbò fún Tinubu pé bóyá Peter ẹ kálukú ló ní opinion tiẹ̀, pé mo wá ní opinion pé mo fẹ́ dìbò fún Peter Obi, ọmọ àlè ní mi.
Ayé.
Irọ́.
Tó ẹ̀yin ara lé, ọ̀rọ̀ rẹ o, a jẹ́ pé ìyókù tún dọ̀la kó tó di pé a máa yọjú sí yín. Ayé bọ̀bọ̀, ẹ̀ dágbére fáwọn èèyàn.
Kẹ́mi tó kí n tó dágbére, ẹnìkejì sọ pé n tí Macaroni ṣe Nǹkan gidi ni.
Wọn náà support tó ṣe.
Epo àwọn sọ́bọ̀dì yóò ṣe, ṣùgbọ́n kí Macaroni kó máa ṣọ́ra ṣe, nítorí pé àwọn tó ń bá fà á, àwọn tó wà ní power ni kọ́lọ́mọ jẹ́ kí.
Ó lóun ọ̀bẹ̀rù ẹnì kankan o.
Ọ̀hún náà mo sọ, àbẹ̀rẹ̀ ẹnì kankan, àbẹ̀rẹ̀ ẹnì kankan. Bàbá wa agitator Yorùbá Sunday Igboho, wọ́n wà níbi tí wọ́n wà báyìí, wọ́n wà níbi tí wọ́n wà báyìí. So kí Macaroni kó máa ṣọ́ra ṣe, torí pé àmọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la. Àwọn ò gbàdúrà pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí o.
Nǹkan kan ò ní ṣẹlẹ̀.
Torí right
DJ Babs ní kò sí nǹkan.
Nǹkan kan ò ní
Wọ́n DJ Babs ní kò sí nǹkan.
Nǹkan kò ní ṣẹlẹ̀, nǹkan kò ní ṣẹlẹ̀. Nígbà tí ẹni tànà tó ń sọ pé lẹ́yìn ọlọ́ọ̀bà kò sẹ́ni tí ó mú wọn sí mọ́ Nàìjíríà nìsín, ṣùgbọ́n àdúpẹ́ lọ́lọ́ pé Sunday Igboho ṣì ń bẹ láyé. Ẹ jẹ́ ká mọ dágbére fún àwọn èèyàn wa pé ẹ gbogbo etí tó gbọ́ wa, ẹ ṣé o, lágbọ́rọ̀ lọ ẹ̀yìn lá máa dé bá ohun burúkú kò ní ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Oníṣẹ̀lẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wá.
A ní rí ohun bí
gbé sọnù bí ò bá ṣe bí ọmọ.
Bí ọmọ láṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun, ajẹ́pẹ́ ẹ̀kọ́ àtótó nu Ó kọ yín wà very important.
Àwa ní ìbẹ̀rẹ̀. Abímbọ́lá Lágbájú náà lórúkọ tèmi.
Bímbọ́ Lágbájú.
Ayé bọ̀bọ̀ ni.
Ayé kan global So gbogbo ẹ ti lé gbogbo campaign yín lẹ̀ báyìí.
Ayé kan gbogbo global ni. Àti ilé kàbí gbogbo global ni.
Yorùbá Nation, ibo lẹ́nìkan dé dúró?
Mo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tèmi.
Ọlọ́run tó ó dọwọ́ ẹ̀.
Orúkọ tèmi náà ò fìgbà kankan yí padà gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe máa ń sọ.
Wọ́n ti lulẹ̀.
Balógun Babájídé ọmọ Balógun lèmi náà jẹ́, aka DJ Babs J. Àmọ́ Yorùbá Nation now now, mo sọ fún yín, à ń fi gbogbo ẹnu sọ, à ń fi tọkàntọkàn sọ, Yorùbá Nation, no going back.
Tó ẹ̀yin èèyàn, ajẹ́pàtó pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run, nígbà tí a máa mú abala kejì ètò yìí, tí a máa mú abala ìwà fún yín. Tó adúpẹ́ lọ yín o, nítorí pé wíwà tẹ wà ń bẹ̀ tẹ gbọ́ wa. Ẹ má gbàgbé pé mo ti máa ń sọ fún yín pé gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Tẹ bá rí tí ẹnìkan dúró fún Albert, ìyẹn Ayébọ̀bọ̀, tí DJ Babs J dẹ̀ sọ pé orí ọwọ́ no going back Yorùbá Nation yẹn náà sì ni wẹ́ ẹ̀ wọ́n níbi tí ò bá ti sílẹ̀ lèyẹn ti máa ń jiyàn jákàdì. Bí December ṣe ń súnmọ́ wa làwa náà ń súnmọ́ Yorùbá Nation. Wọ́n ní gbígbà ló máa jẹ́ kọ́dún ètò parí. Bí January àti February tó jẹ́ general election bó ṣe ń súnmọ́ wa làwa náà ń súnmọ́ fáwọn tó sọ pé dandan election máa wà. Bí kúnló lóko bí pàkúté ni ìpàdé dorí ọ̀dọ̀. Tó ẹ ṣé o, Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.